Àṣírí ọ̀rọ̀ ló tú ló fi jẹ́ kó gbọ́n ju 1 minute lọ sà. Tọ̀rọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ tí kò go viral. Ṣé mo problem tí wọ́n ní ni pé wọ́n ń kírun jímọ̀ lórí social media ni, wọ́n ń ṣe gbogbo tó ń ṣe lórí social media ni. Gbogbo àwa yìí, à ń tí ń deal pẹ̀lú àwọn television stations lóríṣiríṣi, but a ò bọ́ sórí social media torí pé a ò fẹ́ bà orúkọ Olúwa jẹ́. A ò dẹ̀ fẹ́ kó jẹ́ pé àwọn tí ó bá mọ̀ nǹkan kan nípa Olúwa kí wọ́n máa fọ́n itọ́ kítọ́ sí wa lórí lùlù. Irú pé ọba tó ń yẹ yín, social media tẹ́tí attack wa lóbi tó wà lẹ́yìn. That time, àwọn ò kí ń sọ̀rọ̀ lórí social media. Kìí ṣe pé à kí ń sọ̀rọ̀ o, a ò kí ń sọ̀rọ̀ ìlú wa, a ò sì gbé kárí báyìí pé ká sọ̀rọ̀ ìlú wa lórí social media bí ẹni bá ń ṣe sọ nísìnyí láti pé ká yóò bá wọn mọ̀. Ṣé mo pé problem ta ní nísìnyí ni pé tí ọ̀tá ẹni tó bá síwájú ẹni dọ́dọ̀ òbí ẹni, yóò jẹ́kọ tútù pẹ̀lẹ́ran dídìn. Irú pé bá mi yẹn, that message sound very short but it's wide. Nígbàtí kábíyèsí dé, mo rí pé wà pẹ̀lú mi sà. Nígbàtí kábíyèsí dé, òun fúnra ara rẹ̀ ló lọ rèé bá kábíyèsí. À ń tí ń tẹnu mọ́ kínní yìí, ìntàwí náà láwí, a ò lè gbẹ́sẹ̀ kúrò torí pé a ò purọ́, a ò hún ìwé dàtà kọ́ sí pé ká mọ́ gbàgbé. Kò síwèé lọ́wọ́ wa ní ìsìn pé tọ̀ àbí iṣẹ́ ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbàtẹ́ngbàtẹ́ ń bọ̀ pé ń tẹ́fẹ́ bí mí nì. Tẹ́ bá ti lọ rí wọn clips tó ti wà lẹ́yìn tá à ń sọ yìí náà là ń sọ, a ò gbẹ́sẹ̀ kúrò. Òun ló lọ rèé bá kábíyèsí, the first welcome relationship téèyàn kọ́kọ́ close, imam àtọba ní kábíyèsí. Òun o, àwọn ará ilé òun gbógun tìtì òun wípé òun ò kí ń sọmọ inú ilé, ìwé òun nìní, ìwé òun ní, ìwé òun nìyí. Kábíyèsí ní tó bá jẹ́ pé on paper àwọn fún ní 85, 88%. Nígbà tó tún yá, wọ́n ní kìí tẹ́ tó wá ṣe 88%, àwọn fún wọn ní 98% on paper o, qualify as ọmọ inú ilé. Àmọ́ ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ orí pépà, lọ sí ilé kó lọ yanjú nǹkan tó bá wà láàrin ìwọ pẹ̀lú àwọn fámílì rẹ̀. Ìyẹn ni ó wà very easy. Kí ní ẹ̀wọ̀n ń gbóná sí? Ẹ mọ̀ pé reason tó fà tẹ́ mọ̀ pé Yunusa is a problem, òun ni pé kí ní ẹ̀wọ̀n ń gbóná sí? Abẹ́gbọ́, every day láti tó tí Yunusa ti dé ló ti ń gbóná o, kò tútù rí o. Ibi tó ń gbóná sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ò tètè fura ni. Àwọn aláàánú ìlú ni wọ́n ń kú, àwọn àfáà ìlú ni wọ́n ń kú. Ẹ gbọ́, àwọn ògo ìlú lọ, Ọlọ́run ní í ṣe. Àmọ́ sáìnì burúkú ni fẹ́ni tí máa ń ṣe aṣíwájú ń gbà náà, torí pé níjọ́ náà gan tán fẹ́ mú wọ ààfin, ó ní kò sóògùn o. Àmọ́ gbà tó ń ó dira wá sáàfin, ó dira ni, torí pé wọn ò tú ní wọn bá mọ̀kọ́ dán nǹkan o. Ó dá ẹsẹ̀ lé ẹnu ọ̀nà ààfin báyìí tí ó wọnú mọ́sálásí, ní gíláàsì mọ́sálásí, ní wọnú ààfin. Ó dẹ́sẹ̀ lébẹ̀ báyìí tí ó wọnú ààfin báyìí, ní gíláàsì ààfin fọ́. Ṣé mi mo sọ bẹ́ẹ̀ ni? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, godfather rẹ̀ ni ṣé òṣùgà àbí godfather rẹ̀ ni. Ẹ lọ́dẹ̀ wo clip yẹn. Ṣé òṣùgà godfather Yunusa ni. Wọ́n mọ̀ dáadáa, ọmọ wọn ní l'Abẹ́òkúta, wọ́n jọ kàn wọ̀lú ni. Ẹnu wọn ní tí ń gbọ́ tó ti ń sọ wípé ààfin yìí ni wọ́n ti wé Yunusa ní ráwàní, kò tí ẹ̀ gbọ́dọ̀ jiyàn pé òun ò kí ń ṣe ìmáàmù ààfin. Pààfin kan wọ́n ti wé àwọn làwọn wà mẹ́. Kódà kẹ́lẹ́ bá mọ̀ níjọ́ náà nígbà tá ń bọ̀ báyìí, bí Yunusa ti ní kó wọn gbẹ́sẹ̀ wọnú ààfin báyìí, ìní gíláàsì ilẹ̀kùn ààfin ló bá fọ́. Wàláhì ìjọ́ náà ni mo gbọ́. Tí mo bá ti gbọ́, èmi yìí gan ọba ti sọ lọ́rọ̀. Ìrò pé bá mi yẹn láwọn evidence tó ti show láti gbà náà ti bẹ̀rẹ̀ sí máa ní problem. 21 days lẹ́yìn ìgbà tí wọ́n wé ráwà ní rẹ̀, kábíyèsí kú.
A month tán wé ní ráwà ní tán inákálà lọ. Bàbá Malam Bello tó yẹ pé bàbá yìí ó ṣiṣẹ́ ẹ̀sìn à ń sí di sí aláàánú ìlú ni. Báwọn náà ṣe lọ́nu, àwọn ìràwọ̀ ńláńláńláńlá wá ń jábọ́ láàrin ìgbà náà. Gbogbo ìgbà náà ni àwọn bàbá mufti àti bẹ́ẹ̀ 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 lọ láwọn èèyàn tí wọ́n lọ. But kò feel remorse nígbà náà. Ìgbà náà ló wọ́n fi pé he is not living more bigger, torí pé ọ́fíìsì ti tóbi, AC ti wà ń bẹ̀, òní Saturday wọ́n rí bí wo bọ́ọ̀lù. Ẹ lọ sọ́fíìsì nǹkan lọ́rẹ́ wo bí tí kọ́bọ̀dù tíra wà náà. Àtijọ́ títí mọ́ lọ́bàá ẹ̀ ọjọ́ mọ̀ nǹkan kìíní tọ́mọ̀ ìtàn yí lọ tán yí bọ̀ sẹ́wọ̀n tí ìgbé kámẹ́rà fi ibi tí kọ́bọ̀dù tíra wà, ìgbé tíra tí àáfàá wa ń ké tó bá kó nìkan rí. Ẹ́ ìní fi jẹ́ kọ́ mọ wíwọ́ tó wọ́ tó náà. Ẹ̀rí gbà tó wọ́n tí kábíyèsí gan náà dé ní tútù mọ́ntàṣà, tútù tútù mọ́ntàṣà, tútù tútù tí ń wí. Ìfẹ́ tí wọ́n ní sí ló jẹ́ káwọn èèyàn mọ̀ wo gbogbo ilé ẹlọ́rẹ́ wo clip yẹ, kìí ṣe pé bá wọn fásitì bí ṣe ń wí ni. Báyà Yorùbá mọ̀ sọ yìí, ó lọ kọ́ èdè ni, èdè Lárúbáwá lọ́lọ́ rèé kọ́. Ee, ó ti kó lórí track àbí mi ò kó lórí track? I know what I'm saying. So láàárín táìmì yẹn ni wọ́n ti sọ fún wípé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ wípé paperwork kọ́, lineage is not in paper. Lọ sínú ilé kọ́ lọ rí yanjú ẹ̀. Good. Wọ́n ní èmi ò ní lọ bá wọn o. Boldly lọ sọ fún kábíyèsí pé òun ò ní lọ rí bá wọn nínú ilé wọn, àfi tí wọ́n bá wá bá wọn. Ah, kábíyèsí ní you are on your own. Mo rò pé ìwà mi yẹn. So in order to make things easier for himself, ọlọ́rẹ̀ gbé mọ́gàjí dìde. Ẹni tí ń pè mọ́gàjí ìgẹ́ ní ìsọmọnú ilé o. Ọlọ́mọ jẹ́ kẹ́yìn wọ́n fẹ́ o. Àdúrà ńlá ni. Ọmọbìnrin ni o, ọmọbìnrin ni o, kìí sọmọ ní ilé directly o. Gẹ́gẹ́ bí orúkọ wọn ṣe jẹ́ pé ayé nínú ara náà ni wọ́n kó gbogbo ara wọn jọ o. Ètò bá jẹ́ tẹ̀ jẹ́ pé wọ́n bá tẹ̀ fẹ́ sáré pé kọ́mọ obìnrin kọ́mọ jẹ́ ìmọ̀ wà bẹ́ẹ̀ tẹ̀ máa fà kankan ní gbogbo obìnrin ní gbogbo Ògbómọ̀ṣọ́ àbí nìbàdàn. Ará Ìbàdàn lè sọ pé àwọn ọmọ ìmáàmù kéré mùkádàwọ̀ àìsí ìṣẹ́fẹ́ sọ pé ẹ̀mọ́ ni nìbàdàn àbí lọ́yọ̀ State àbí anywhere ní Nàìjíríà, ṣẹ́fẹ́ sọ pé ẹ̀mọ́ mùkádàwọ̀ àìsí ni. Ọmọbìnrin làwọn náà, ìyá wọn inú ilé ayélujára ló ti jáde, wọn ò ṣe dù ú. Kọsím afá Kọsím Jímọ̀ Kọlá, ọmọbìnrin ni, kò sí lóun fẹ́ di ìmáàmù. Kó ṣe jẹ́ pé gbúrú àwọn eléyìí náà bá tẹ̀ fi jẹ́ ìlú ọba tẹ̀ tún ṣe kí náà bá tẹ̀ jẹ́ ká yí ọmọbìnrin náà kó kúkú máa kán máa jẹ́ yàtọ̀ sọ́mọ àlè. Òun náà ní kọ́ lọ rẹ̀ mú wá, olórí ilé yín lọ mú wá, aṣáájú ilé yín ní kọ́ lọ mú wá, ó mú iṣẹ́ àkàdé. Young man, sọ ni mọ́gàjí inú ilé wọn ni yes, ah good. Nígbà kí ló dé? Brother òun ni kìnnìkan, good. Àwọn àgbàlagbà ń bẹ́ lẹ́yìn kí tó ṣe bírú tiẹ̀, but you wá, I want you to help this guy. Ẹ gbọ́ statement yẹn o. I want you to help this guy. Kábíyèsí sọ pé kí ẹni tó ń pè mọ́gàjí come and help this guy, pé problem rẹ̀ pẹ̀lú inú ilé wọn, come and help him. Ìwọ bó ṣe yọ̀ǹgì wọ́n ni wàá lè convince àwọn àgbààgbà inú ilé yín kí wọ́n jẹ́ kó gun omi. Báyà Yorùbá mi ò yé yín. So advice tí kábíyèsí ń fún mọ́gàjí wọn láti pé kó tó bó ní ó sì lọ rí penetrate àti kúkúrú àti gíga àtọ̀mọ̀wé àtẹni tó ọkà àtúníkéwù àtẹni tó ṣe kínní, advice tó bá ní kábíyèsí ń fún pé bí ó ṣe ṣe tí ó fi lọ rí tú gbogbo wọn nínú tí wọ́n fi welcome Yunusa padà, though is already Boiling. No, it's already steaming. Kò tí ma boil. Ìrò pé bá tó sọ yẹn, àbí ṣe steaming náà nítorí mo gbẹ́bọ̀. So kò tí ma boil. Tí inú ilé bá ti lè settle, a ó lè bá lù sọ̀rọ̀. Kò go down well fún òun pẹ̀lú mọ́ràn yẹn. Òun ló wá ẹsẹ̀ wá pàdé, wọ́n ẹsẹ̀ sọ fún pé kábíyèsí, èmi lè mímọ̀ problem nù lé wa, ìṣẹ́ ní ń dà wọ́n láàmú, wọn ò lówó lọ́wọ́ ni, ebi ní ń pa wọ́n. Tẹ́ ẹ bá fún mi ní 20 million, màá mọ bí màá ṣe settle wọn. A ò ní gbọ́n kankan mọ́. Ó tún fẹ́ commit kábíyèsí láti lọ bá máa bribe àwọn èèyàn dó, kò ní fún wọn lówó yìí. Ah, no, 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 kò sí tí mi ò lè fi búra, Yunus ò ní fún wọn lówó yìí. Ah, no, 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 kò sí tí mi ò lè fi búra, kò ní fún wọn lówó yìí. Ẹni tó bí bẹ̀rin gan tó ní kọ́mọ gba donation, bá account rẹ̀ ní kọ́mọ sanwó sí sọ́dà. Ọmọ tó bí bẹ̀rin sókó gbogbo owó fún wọn. Òun kọ́ ló bímọ fa, wọn ò sì tán pẹ̀lẹ́ tó bímọ, àmọ́ ní bá wọn gbowó, sókó owó fún wọn. Èrò pé ọba tó sọ yẹn. So ibi tọ́rọ̀ 20 million ti jáde, ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ immediately ìgbà tí kábíyèsí dé, but we are not on social media. Gbogbo orú àwa yìí náà kí tá bá sọ̀rọ̀, ta ní ọgbọ́? Tá bá wí, ta ní ọgbọ́? Ẹgẹ́ mi sọ fún yín, gbogbo ọlọ́pàá ìlú ló ti kó wa, kó wa, kó wa. Wọn ò fẹ́ gbọ́ tẹnu wa ní sí ní gbogbo bíkíbi ní wọ́n rà. Ẹrù pàwádà ní tẹ́ bá ti ń change area commander l'Ógbómọ̀ṣọ́ lónìí, tẹ́ máa ṣe pé ọpẹ́ o, ọpẹ́ o, wọ́n ti lé lágbájá lọ, wọ́n ti mú mi wá. Nígbà tó bá ìdíjọ́ kẹta, yóò rẹ́ ni gbé nínú wa. Bí ò gbé directly, wọ́n wà halẹ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ bá gbé ọ̀rọ̀ dọ́dọ̀ wọn, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé ìlú yìí ń fẹ́ sùúrù, wọ́n fẹ́ kìíní. Ṣùgbọ́n táwọn tó ń bá gbé ọ̀rọ̀ wá, yé Ìbàdàn yá, wọ́n gbé lọ Ìbàdàn láti lọ rí mọ́ fìyà jẹ yín. Wọn ò ní nà wọn lẹ́gbàá wa mọ́. Kéèyàn ó fìyàwó àtàwọn ọmọ rẹ̀ lẹ̀ ńkọ́, kọ́ lọ mọ sunú tọ̀, kọ́ mọ sunú ẹ̀fọn, kọ́rọ̀ tí ó tọ́ ọ̀rọ̀ kẹ́ mọ fẹ́ lójú, kẹ́ mọ ṣe é ṣe pé kẹ́ mọ gbà béèlì, wípé láti fi force àwọn èèyàn láti pé káwọn èèyàn sáà kan sáà fi Jerusalem kọ́ mọ bá lọ ló àwọn náà mọ reason tán fi ṣe báyẹn. So bọ́rọ̀ 20 million ti ṣe rí nìyẹn. Òun ló request fún 20 million, and at least ìgbà tí kábíyèsí fi parí yunifásitì wọn, ló dàbẹ̀ nípa ẹsẹ̀ fẹ́ ìyá rẹ̀ ni. So ọgbọ́n wo lọ fẹ́ ta fún bàbá yìí? Ẹ mọ iye country ní bàbá yìí ti wọ̀ ni, ẹ mọ iye iléeṣẹ́ tó ní ni. Kò gbé nǹkan kan náà láti fi dolówó. Ìrò pé bàbá mi yìí, so ní ọwà sáná lu 20 million bí wàá tẹ́ bá sáná sí candle. It's not done. That is exactly what happened. So if you request for 20 million, it's not fabricated. Kábíyèsí sọ̀rọ̀ yẹn jáde.